Fèdègbádé.
Ẹ kú dédé àsìkò yìí o, ẹ̀yin èèyàn wa ní gbogbo ibikíbi tẹ́ wà ní orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé. Ẹ sì kú bí ojú ọjọ́ ṣe rí. Ẹ káàbọ̀ sórí ìkànnì wa nínú Yàrá Ìkàwé níbi tí a ti gbé ètò Fèdègbádé kalẹ̀ fún àwọn ọmọ wa, àwọn ọmọ ọdún 6 títí dé ọmọ ọdún 16 láti lè máa kọ́ èdè Yorùbá. Orúkọ mi ni Adékúnlé Àkànbí, èmi ni olóòtú ètò Fèdègbádé. Ní ọjọ́ tèní, mo ní àlejò pàtàkì nínú àwọn ọmọ wa náà ní orílẹ̀-èdè Canada tá a wà yìí. Gbogbo àwọn tá a ti ń gbé wá náà, àwọn ọmọ wa lórílẹ̀-èdè Canada ni wọ́n. Wọn àlejò tí mo gbé wá yìí, ó gbáradì fún mi, ó sọ fún mi pé gbogbo ìbéèrè lòun máa gbà. So ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ àlejò wa. Àlejò ọ̀gbẹ́ni wa, kí ni orúkọ yín o?
Orúkọ mi Olaide Olusi.
Ọláìdé Olùsì. Ọmọ ọdún mélòó ni yín?
Ọdún mélòó?
How old are you?
Yeah.
Means ọdún mélòó?
14.
14, okay. Ọmọ ọdún 14.
14.
Ọmọ ọdún 14. Ọmọ ìlú ibo ni yín o?
Ọmọ Nàìjíríà.
Nàìjíríà ní ìlú wo ní Nàìjíríà?
Lagos.
Lagos, ìpínlẹ̀ Èkó. Ọmọ ìpínlẹ̀ Èkó ni mí ní Nàìjíríà. Lagos is ìpínlẹ̀ Èkó. So this is why we established this program, so that people like you, children like you all over the world can have interest in speaking Yoruba. You understand? So feel free, enjoy, winning all our money. So today I have question 3, question 5, question 6. So which question do you want to go with?
5.
5. Okay, question 5. So the program has five rules, and you can go through it with me. So you have 15 seconds to answer each question. After I ask you a question, you have 15 seconds to answer. If I see you are not answering on time, you can only select one answer at a time. You can use two lifelines, 50-50, or you call someone to help you answer a question. Then each question carries 10 points while you have 10 questions. Then you're going to win sum of $20 for each correct questions. Are you ready for me? Ti gbáradì dáadáa?
Yes.
Okay. So gbogbo ìbéèrè ló máa gbà o. Àbí gbogbo ẹ̀ ló fẹ́ gbà?
We'll see.
Ó yá. Ìbéèrè alákọ̀ọ́kọ́. You know what one is called in Yoruba?
No.
You don't know what one is called?
No.
Okay, one is called ọ̀kan.
No.
Ọ̀kan. But in the context of this question, you will be saying ìbéèrè àkọ́kọ́. Ìbéèrè alákọ̀ọ́kọ́. Okay, so pineapple in Yoruba is called what? Have you ever heard your mom or your dad called pineapple in Yoruba? Okay, so try and remember. So first option is imumu. Second option is ọ̀pẹ òyìnbó. The third one is àgbọn. The last one is ọ̀pẹ. So which do you want to go with? It's going to be a guess thing, right?
Ọ̀pẹ.
Ọ̀pẹ. That's your last answer. Okay. And that is wrong. Let's see. The correct answer is ọ̀pẹ òyìnbó. Some people may say ọ̀kùn òyìnbó, but it is ọ̀pẹ òyìnbó. Question number 2. Do you know what two is called in Yoruba?
Two or méjì.
Méjì, yes. Ìbéèrè ẹlẹ́ẹ̀kejì. So question is ìbéèrè. Then two is ìbéèrè ẹlẹ́ẹ̀kejì because èjì is two. What is the Yoruba word for thank you? Ẹ ṣé, ọpẹ́, ó dáa, ire.
Ẹ ṣé.
Ẹ ṣé, is that your final answer? Okay, final answer. Ẹ ṣé. Ẹ ṣé, okay.
Ìbéèrè ẹlẹ́ẹ̀kẹta, question number three. You know what three is called in Yoruba? It's called ẹ̀ta. So that's why it's question number three. Ìbéèrè ẹlẹ́ẹ̀kẹta. You understand? Okay. So find the odd one out in the following: Ẹ̀fọ́, èso, ọṣẹ, ẹran. So the one that does not belong to the family of everything. Ẹ̀fọ́, èso, ọṣẹ, ẹran.
Ọṣẹ.
Ọṣẹ. Okay, why do you think it is ọṣẹ?
Because ẹ̀fọ́ and ẹran are meat and ẹ̀fọ́, and those are food. But I don't know what èso is.
Okay, èso too is fruit. So the answer is right. Okay, ah, Mr. Olaide múra mi wá ní tòótọ́ o. What is the Yoruba word for north? Like we are in the north, we are core north. Canada is in core north. So what is the word for north? Gúúsù, àríwá, nọ́ọ̀tì, north.
Naughty.
Naughty.
Yeah.
Is that your final answer?
Yes.
Okay. That is wrong with you. The answer is àríwá. Gúúsù, àríwá. You know, so you've not heard that before. Okay. You have to tell mommy and daddy to enroll you in our Yoruba learning platform, www.yaraikawe.com, for you to start learning Yoruba, to understand and speak fluently. Tell mommy and daddy when you get home. Ìbéèrè ẹlẹ́ẹ̀karùn-ún. You still have your lifelines. You've not used your lifeline. So ìbéèrè ẹlẹ́ẹ̀karùn-ún. What headgear do Yoruba men often wear? You have the answer already, so you should know. Ìborùn, àkẹtẹ̀, gèlè, fìlà.
Fìlà.
Fìlà. That's your final answer because I'm even wearing fìlà in front of you. Okay. Is what you people call hat. Yeah, in North America. So other places they call it cap. So, but North America call it hat. Ìbéèrè ẹlẹ́ẹ̀kẹfà. Which animal is often used in Yoruba folktales as a clever character? You should know this one. You should know this one. Ewúrẹ́, asín, ejò, ìjàpá. You are not allowed to look. I will deduct your points. So this is where you have the answers. So choose your answers here. There's an animal whenever Yoruba people are telling their folktale stories, that animal is always portrayed as the clever one. It is always called Alábàhùn. It's always called Alábàhùn. So which option are you going with? Ewúrẹ́, ejò, asín, ìjàpá.
Ìjàpá.
Ìjàpá. Is that your final answer? Are you sure?
Yes.
Ìjàpá. Correct. If anybody whispers to you from there again, I'm going to deduct your points. So tell them to not whisper again. Tell them.
Don't whisper again. What is it? I didn't even hear that.
Okay. So, ìbéèrè ẹlẹ́ẹ̀keje, you know what seven is in Yoruba? Is called èje. Èje, eight is ẹ̀jọ, nine is ẹ̀sán, 10 is ẹ̀wá. So, ìbéèrè ẹlẹ́ẹ̀keje, question, ìbéèrè ẹlẹ́ẹ̀keje. A community head in a Yoruba village is known as Baálẹ̀, Aṣípa, Olórí Ọ̀dọ́, Ọba. Somebody that heads the Yoruba community where you have lots of Yoruba residing is called what?
Ọba.
Ọba. Is that your final answer?
Yes.
Yes. Ọba o, ọba aláṣẹ ọba. It is wrong. It is a baálẹ̀.
What?
Ọba is king that supersede everybody, including the baálẹ̀, In all the communities. So a king is Oba, which sees to the affairs of all the communities under him. So each community has a Baale, that is the head of those communities. They report to the Oba, which is the king. So it is Baale. Question number 8. What is 8 in Yoruba?
I don't know.
I just told you. I said 7 is èje, 8 is ẹ̀jọ. Ìbéèrè ẹlẹ́ẹ̀kẹjọ. Ìbéèrè ẹlẹ́ẹ̀kẹjọ. Question is what in Yoruba?
E.
Ìbéèrè.
Ìbéèrè.
Question is ìbéèrè. Then 8 is ẹ̀jọ.
Ìbéèrè.
So ìbéèrè ẹlẹ́ẹ̀kẹjọ.
Ìbéèrè ẹlẹ́ẹ̀kẹjọ.
So how do you say good afternoon in Yoruba? Ẹ káàárọ̀, ẹ káàsán, ó dàbọ̀, ẹ káalẹ́.
Ẹ káàsán.
Ẹ káàsán. Are you sure? Is that your final answer?
Yes. Yes.
Ẹ káàsán. Correct. Ìbéèrè ẹlẹ́ẹ̀kẹsàn-án, that is 9, is ẹ̀sán in Yoruba. The type of sand used in the art of pottery is known as, you know what pottery is?
Mm-hmm.
Yeah, so what kind of sand do they use? It's called clay in English, right?
Yeah.
So what is it called in Yoruba?
Can I call?
Yeah, you can ask someone. Who do you want them?
Amọ̀.
Are you trusting that answer?
Yes. Yes.
Are you sure?
Mm-hmm.
Amọ̀. So, amọ̀ is right. Okay. Your final question. Ìbéèrè ẹlẹ́ẹ̀kẹwàá. Before we go to the final question, you want to tell me anything in Yoruba? You want to ask me any question in Yoruba?
No.
No. Okay. So does it mean you don't understand Yoruba at all? Oh, gbọ́ Yorùbá kankan.
No, I understand.
Like, what do you understand? You understand to listen or you understand to speak it?
Like listen and a bit of speak too.
Or speaking. Okay. Ṣé o ti jẹun láàárọ̀ yìí?
Bẹ́ẹ̀ni.
Kí ló jẹ?
Mo jẹ ẹ̀wà.
Ẹ̀wà. Okay. What is ẹ̀wà in English?
Beans.
Beans, okay. So your final question. In Yoruba cultural standard, who is a home caregiver?
50. Can Yeah.
You want to use 50-50? You are not even wasting time. Okay. Remove two wrong answers.
Okay, give it. Oh, Baba.
So, Is it Iya or Baba?
Baba.
Is Baba. What is Baba in English?
Like father.
Like what?
Like dad.
Dad. Okay.
Yeah.
Baba is dad. Let's see if you get the answer. Oh, the home caregiver is Iya. Baba is the head of the family, but the person that takes care, that is why it said home caregiver. Thank you for coming to the program, but we have gifts for you from our sponsors. Àwọn tó ń ṣe olùgbọ̀wọ́ ètò wa, olùgbọ̀wọ́ is called sponsor, Money Market. Tẹ́ bá fẹ́ fi owó ránṣẹ́ sí ìlú Nàìjíríà láti ìlú Canada àbí ní gbogbo ibikíbi, ẹ kàn sí àwọn Money Market ní @moneymarketng lórí gbogbo ayélujára.
Ẹ ṣé.
A dẹ̀ tún ní ẹ̀bùn fún àwọn òbí yín náà láti Money Market náà. Ẹ bá wa fún Mummy, bàbá yín answer question.
Ẹ ṣé sir.
Ẹ̀yin aráalé, a tún ti parí ètò Fèdègbádé mi ní ọjọ́ ti tòní. Ẹ kú àdúrótì wa ní gbogbo ìgbà àti ní gbogbo ọjọ́. Fún ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣe olùgbọ̀wọ́ ètò wa, ẹ kàn sí wa lórí ayélujára wa tó wà nísàlẹ̀ fọ́nrán yìí, àbí kẹ́ pè wá lórí aago tó wà nísàlẹ̀ fọ́nrán yìí. Tí ẹ bá sì fẹ́ kí àwọn ọmọ yín kọ́ Yorùbá, kọ́ gbọ́ Yorùbá dáadáa, ẹ lọ sí www.yaraikawe.com fún àwọn ọmọ yín láti bẹ̀rẹ̀ sí ní kọ́ Yorùbá. Ẹ ṣeun o, ó dàbọ̀.
FEDEGBADE